Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Tọkọtaya dèrò ẹ̀wọ̀n Kirikiri torí ìwà ọ̀yájú sí ọlọ́pàá. Obìnrin kan, Adébáyọ̀ Ayọ̀bámi, àti ọkọ rẹ̀ Lifton Ayọ̀bámi ti di èrò ọgbà ẹ̀wọ̀n Kirikiri nítorí bí wọ́n ṣe yájú sí àwọn ọlọ́pàá lójú pópó. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó David Hundeyin ló sísọ lójú ọ̀rọ̀ yìí nínú ìkéde tó fi sójú ọ̀pọ̀ Twitter rẹ̀ lọ́jọ́ Ajé. Hundeyin ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ Àìkú lásìkò tí àwọn òṣìṣẹ́ tó wà ní àgọ́ ọlọ́pàá Ìpájà ṣiṣẹ́ wọn lójú pópó nípa ṣíṣe àyẹ̀wò ọkọ̀. Alūkkóró ọlọ́pàá náà ní àdúgbò Ìwàgà Ìpájà ni àwọn ọlọ́pàá ti dá ọkọ̀ Mercy olóyè kan tí kò ní nọ́ńbà lára dúró ní déédé aago 2:30 ọ̀sán. Hundeyin tẹ̀síwájú pé ọkùnrin náà ló fi ìwàwàrà, ìbínú àti ọ̀nà àbùkù máa béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá náà. Ó fẹ́ẹ́ mọ ìdí tí wọ́n fi dá ọkọ̀ àwọn dúró tí wọn kò sì dá àwọn mọ́tò yòókù tó ń lọ lójú pópó dúró. Obìnrin náà sì fi àáké kọ́rí láti dáhùn gbogbo ìbéèrè táwọn ọlọ́pàá ń bi í. Alūkkóró ọlọ́pàá nípìnlẹ̀ Èkó náà wàá ṣàlàyé pé nígbà tí àwọn ọlọ́pàá ọ̀hún fẹ́ẹ́ máa mú wọn lọ sí àgọ́ wọn nítorí pé wọ́n fura pé ìwà ọwọ́ wọn kò mọ́ ní tọkọ-taya náà bá bẹ̀rẹ̀ sí í yájú sí wọn. Tọkọ-taya náà ló na àwọn òṣìṣẹ́ ọlọ́pàá táwọn onítọ̀hún náà sì gbẹ́sẹ̀ lé mọ́tò wọn pé kó lè lọ. A ti wáá mú àwọn tọkọ-taya náà tá a sì gbé wọn yọjú sílé-ẹjọ́ lónìí. Ilé-ẹjọ́ sì ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi wọ́n pamọ́ sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Nínú ìkéde náà sì ni Hundeyin fi fídíò kan sí níbi tí tọkọ-taya náà àti àwọn ọlọ́pàá ti wọ ìdààmú. Kódà obìnrin náà gbé ọmọdébìnrin tuntun kan lọ́wọ́ tí kò tí ì lè ju ọmọ oṣù 3 lọ́wọ́ tí òun náà sì ń ké tantantan. Ìwà ìdàlúrú ní ọ̀yájú sí ọlọ́pàá lábẹ́ òfin tó sì ní ìjìyà tó yẹ. Hundeyin wàá tọ́ka sí abala òfin ilé wa tó tako ìwà ìyájú sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lẹ́nu iṣẹ́ wọn. Ó wàá tọ́ka sí pé ìwà ìdàlúrú ni kí aráàlú yájú sí òṣìṣẹ́ ọlọ́pàá tó bá wà ní ẹnu iṣẹ́ tó sì ní ìjìyà tó yẹ lábẹ́ òfin.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú.
Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.